Manager ní kí n fún yín, sir.
Okay. Thank you.
Níbo lẹ ń lọ?
Mo lọ toilet mi. Office mi, of course. Stop.
Ẹ láǹfààní àti wọnú ọ́fíìsì ẹ mọ́, sir.
Now listen, Boki. There is time to joke and there is time to work. Sure me here. Sorry, it's too early for this kind of a joke.
Sir, ẹ jọ̀ọ́, ẹ ka lẹ́tà ọwọ́ yín.
What's the meaning of this? Sack letter. Fún kí ni?
Manager ló lè dáhùn ìbéèrè yẹn, sir.
Manager! Ah! Manager! Mo mọ̀. Mo pé kọ́ngùn kọ̀ngùn kọ́ngùn ajá kọ̀ngùn síbi kan. Ṣé o ti wá tán? Níbo ni manager wà?
Wọ́n ti jáde.
Náà mo fẹ́ rán ẹ sí manager. Tí manager bá ti di bá mi sọ. Ilẹ̀kùn ibì kan tó lè ti mọ́ mi, òun ilẹ̀kùn bíbà. Kò lè tilẹ̀kùn ilé ayé mọ́ mi. What is it? Kí ló dé? Kí ni mo ṣe fún? I am a BSc holder and I'm exceptionally brilliant. And you know it. Kí ló fọ ọ̀nà ẹ̀rí rivalry náà wá? Why? What's up? Ló jáde pé láti jọ́ iná ibìkan máa bínú, ibìkan máa bínú, finally náà ó ti gba iṣẹ́ lọ́wọ́, ó ti gba oúnjẹ, ó ti gba iṣẹ́ lọ́wọ́ mi. Kó má kú omi mọ́. Jẹ́ kó kú sí right now. He stated here pé kí mi drop gbogbo official car and all the rest. Ó mọ̀ kí mi kì í ṣọ̀lẹ. Okay, you know I'm hard working. If I drop all those things, 2 weeks, just for me 2 weeks, and I'll be back on my feet. Now suffer. Whatever goes around comes around. Kó má kú omi mọ́ o, kó kú síbí báyìí. Can I get my belongings from that office?
No, sir, bóyá kẹ́ call manager.
Láti get nǹkan mi again? Rubbish!
Jimmy. Jimmy. Ah. Jọ ju kankan sí mi.
Mi ò lérò pé mo lè jù, sir.
Why? O lérò pé èmi lẹ́rú máa wá bàá tí mú. My friend, jugo sí mi, kí ló ṣe é? Okay. Why? Kí ni reason tó fi lérò pé o lè jù? Ṣọ́ọ̀tì ti tán ni àbí báwo? Why? Why?
Mr.
Eh?
Kò sí reason kankan lẹ́yìn pé ó tó jẹ́ tẹ́lẹ̀ kó san fún wa ni.
Kí ni mo ti oh now I get. So ẹ̀yin lẹ fún ní instruction kó má ju ọtí sẹ́mi. Why? Why? Kí ni mo ti mu? Oh, I'm embarrassed. I am disgraced. In fact, I'm ridiculed. Ṣé ìwọ ọmọ yẹn tẹ́mi what? Òun ẹ̀yin salary mi. Oh, no. Oh, àbí torí mi lẹ́jọ́ lẹ no credit today, come tomorrow síta.
O lájú ẹ̀ dáadáa, ṣé ẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀ ni? Wo Mr., mo ti pín ẹ létò o. Kálásù alẹ́ rọra ni o, elépo wà tó sí o. Fọ́ọ̀tù lówó tó jẹ wá, àdẹ̀fẹ́ gbà lé ní bíbá.
Oh, you see, 4,200. 4 2 4 2 ló torí ẹ̀ ṣe báyìí. How much is 4 2? You don't know what I take home per month. Kí ni 4 2 tó tẹ? Wo ṣe mi, you are not a good business woman. Bóyá wo mi ò ní cash, ìwọ ò ṣe ní ATM àbí kó máa lo POS. Àrí ATM mọ́ bí àti ìbò àfọ àkọyọ àpí ẹ̀. Ẹ̀ no problem.
Ẹ̀ Júmi, ṣé owó tó ra yìí ó tán fún ẹ?
I'll pay. I'll pay.
Wo Mr., máa fún ẹ lọ́tí yẹn yẹ kó máa mú sí i, kó wá máa jẹ gbèsè, kó wá máa ṣí dáadáa. Tó bá ti di ẹ́ndì tó gbowó oṣù tó wà á fún mi ní owó mi tó jẹ mí, máa wá sínú ilé ẹ̀, má dé wá sílé ẹ̀, má wá sàdúgbò ẹ̀, àwọn tó wà ládùúgbò ẹ̀ tí òǹgbà tó rọtí ọ̀hún ló máa sanwó yẹn.
Listen, don't get it twisted. Like seriously, duh, how much is 4 2? Okay, my 4 300 ṣáájẹ́ 4 5 round figure. Do you know what I want? Ọmọ salary mi ni. Ẹ̀kọ́ tí wọ́n, my friend, I am disappointed o.
Wo, tó bá ń wẹ̀ kó disappoint, bó wẹ̀ kó disappointment, bó wẹ̀ kó disappointed, ẹ́ndì ni mo sọ fún ẹ, tí mi bá rówó mi gbàgbàdo àgbò àgbàdo lọ́wọ́ ẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ gbàdúgbàdú kan.
Júmi, lọ fún un, jẹ́ kó máa mú.
I can buy you. Do you know who you are talking to? Ah, My friend, bring beer or I drink you. Bring beer.
Ẹ lè dùn ṣe pé máa mú tẹ́lẹ̀ sanwó mo rí yín o.
Wá sí bá fi ẹ́ lẹ̀ o, àwọn ṣaláwìn ṣé àwọn wà ń bẹ̀.
Eléyìí ń ṣe ọ̀rọ̀ aláwìjà, ó máa sanwó ni, kò ṣe òṣìlẹ̀ máa ń ṣe àárọ̀ kùtù tó lówó ṣẹ́ẹ̀tì tó wọ́ kí n tó dúró síbi tó ń ṣe kí ni máa wọ́n.
Ṣé ká gbọ́rọ̀ jáde?
Tálẹ́ lẹ́yìn àwọn tó ń sọ kọ́pẹ́tẹ́, mo rí ẹ, mo yó, mo rí ẹ ní.
Lifat, how you doing? Hi. What's up? Yeah. Yeah,
Bàbá mi, ṣé bó ṣe rí ẹ lásán, mo jù ú, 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 àwọn tó ń sọ kọ́pẹ́tẹ́.
listen, ẹ jọ̀ọ́, bá mi mix ẹ, bá mi mix ẹ papọ̀. I don't have time. Bá mi pò pọ̀ as in ọ̀pá ẹ̀yìn jẹ̀dí and everything.
Kọ́pẹ́tẹ́, sori òyìnbó tó máa ń sọ ẹ náà ní prophet mo ní pẹ̀lú ẹ̀.
Yeah. Listen, you don't have to be catastrophical about this.
Yéé!
No, don't cause any mayhem about it.
Mo tọ́ ìyá Sídì. Yes, ìyá Sídì nìyẹn.
You don't have to be, you don't have to create a scene. You don't have to be oblivion of the fact that I am corporate. Listen, I don't have time. Please mix it together. Yeah. Ọ̀pá ẹ̀yìn jẹ̀dí pẹ̀lú bóyá máa ṣiṣẹ́ mi.
Àwọn mi ṣe bó ṣe wà yẹn, ìṣòro kan ṣo tí mo ní pẹ̀lú ẹ nìyẹn.
Well,
Ṣòro òyìnbó yẹn mi ò fi dáradára gbọ́ bọ̀. Mo mọ̀ kí mi gan mi ìtasẹ̀ mo ń bí.
there's no problem.
Mi dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mo fẹ́ tẹ̀ bá. Mo ti èèyàn rẹ̀ kò kí n ṣẹ́gun, oh get.
Yeah.
Ìwọ bó ṣe wà yẹn lásán mọ́ finance.
Nah, mix it.
Ìwọ tó jẹ́ pé bó ṣe wà ọmọ kan bí ìgbà yẹn.
Mix it, mix it.
Oh get, fine boy ní ẹ̀.
Mama, mix it, mix it.
Mix ẹ̀ yẹn gangan ni.
Mix it.
Mo sọ ọmọ ẹ̀ lóbìlẹ̀ àfihàn. Kí ló jẹ́ what is oblivion?
Oblivion of the fact that, yeah.
Wèrè ni. Sọmọ ló bí afọ̀n for words.
It's not corporate, it is corporate guy.
Ìyá Sídì kò í ṣí wèrè.
Ọ̀gbẹ́ni, ẹ̀wọ́n ní wèrè gan, ṣé òun ń lọ ni? Ó ní corporate, ó ní corporate, ó ní tó wà ní onípàràgà wá àyẹ́kọ̀ọ́ yẹn wá pé kó ṣì kó ní ìbájà rè.
Filẹ̀ filẹ̀, ṣé bó ṣe wà ẹ́ tó múra láàárọ̀ Monday ibi lọ́fíìsì ẹ̀ máa sọ sáláì fún ọ.
Ìgbà wo ló discharge yẹn?
Ṣé ó kò lè sí ìpẹ́. Ṣé ní bó ṣe ìyá Sídì kò tí ì dé. Ẹ wá wo kọ́pẹ́rẹ́tẹ́ ẹ̀yin wèrè tẹ́lẹ̀ pé wíyà àwọn tó máa ń wá sọ́dọ̀ sí ní fálásà àwọn ègùn nìkan ni. Ègùn nìkan kọ́ èèyàn rèé. Finance ó ti da nǹkan sára.
That is singular brilliance.
Brilliance.
As you encapsulate the whole of singularity of.
Yeah! Ṣé ní fún ìtò sọ yẹn lásán?
You know what?
What?
I'll come back and see you.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Máa padà, máa sort ẹ, you know.
Wá.
Máa fún ẹ lówó later. Come on.
Èèyàn yẹn o, kì í ṣègùn tó bá lọ máa padà ayẹ̀ lásán, èmi lè ṣe kí ni?
You know what I'm talking about? Yeah. Yeah.
Àtújùrù fún yẹ. O get.
Damn. This is you know what?
Yóò ti yí bó ṣe ń lọ.
Come on.
Tún jùrù, mo tún jùrù, mo tún jùrù.
You know how to do it.
Yéè! Obliafion ìwọ sọmọ ló wo.
No, you know how to do it. I thought you were going to give me the front, like, what you know.
Kí n kó wájú fún ẹ.
Mm-hmm.
Èèyàn gbà. Fine boy ní ẹ̀ finance àwọn ìbejì gan ṣe kí náírà respect.
No, relax. No, you don't have to.
Ṣé ṣe bí òun lélẹ́yìí ìwọ ni ṣé o mọ bó ṣe ń lọ ni?
No. No, you're not. No problem.
Yé nǹkan ṣe é, mo gbọ́ ṣe yẹn wò ó pé ọmọ mi.
No. No. You know what? Let me see you later.
No wá fine boy ní má gba báàgì ọwọ́ ẹ̀yẹn lásán, ó yá owó mi dà.
I'll see you later. I'll see you later. Bye.
Ṣé o mọ ọ̀bọ yìí tẹ́lẹ̀?
Ọ̀bọ̀ ò ní.
Ọ̀bọ yìí.
Ọ̀gbẹ́ni tí wọ́n sọ̀rọ̀ kò sọ mi ìmọ̀ sọ̀rọ̀ yín àti owó ni.
Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kí n rántí ìwé àwọn àgbà tó ní ohun tí ń tà ń jẹ bá tán, ohun tá a bá rí ló kàn. Wọ́n tún ní àìsàn àbà ní mú ẹyẹ jẹ̀gbá lóko. Tó wáyé pé bá mọ̀ ọ̀bọ yìí tẹ́lẹ̀ ni. Òun kọ́ lẹ́yẹ kó máa wá sọ́dọ̀ Ìyálájé.
Ọ̀gbẹ́ni wá, ọ̀gbẹ́ni tó sọ ìyàyọ̀ fọ ni, kí ló kàn mí, ṣé kó lọ para ẹ̀ ni?
Wèrè lẹ́yìn méjèèjì. Ó rọ pé mo sọ lẹ́ẹ̀kan pé gùn nìyẹn kì í ṣe èèyàn. Wèrè ìwọ náà wọ ṣẹ́ẹ̀tì bọ́tìnì ẹ̀dọ́rú ojókòó wọṣú ìwọ náà wo bó ṣe ń wò bí wèrè. Ṣé irú ẹ̀ lẹ́yìn kó máa wá? Ṣé irú ẹ̀ lèmi ń wá? Èmi tó jẹ́ pé tí má gbàdúrà àwọn èèyàn bí kọ̀pẹ́tẹ́ ni má bẹ lọ́hùn fún Ọlọ́run jà àwọn èèyàn mo fẹ́ mi fẹ́ gùn.
Wá sílífà o try kò tí fi wá pa á, o try na.
Mi fi ẹ́ pa wà.
Ṣe rí gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, I don't understand. Inú mi ò dùn rárá sí gbogbo bí mo ṣe bá company yìí. Ó ṣáà ní bí mo ṣe fi sílẹ̀ kí n tó lọ, mo dẹ̀ padà dé. Àwọn turnover wa tó jẹ́ wípé it's always on the high side, gbogbo ẹ̀ ti wà sálẹ̀, very low. We're not doing well again. Ẹ̀ tún máa wá ṣe pabambarì. Gbogbo àwọn client wa lẹ ti sọnù. How did you do it?
Actually, madam, kì í ṣe pé àgbìyànjú, ṣùgbọ́n mi ló pọ̀ jù ká lọ. Àwọn client wa tàdé ń sọ̀rọ̀ yìí gan, wọn ò help situation. Iye tí wọ́n fi ń lọ wa ò ṣe gbọ́ sétí. Ṣùgbọ́n gbogbo àwọn suppliers wa, gbogbo wọn pátápátá in dollars ló fẹ́ máa gba owó wọn nítorí devaluation of naira. Ìdí nìyí tá a gan ṣe ya dúró wípé ká wo irú iṣẹ́ tá a máa gbà wọlé. Àbí?
Madam, ṣe rí government policy lórí importations of materials ó ti lọ sókè gan.
Tó jẹ́ pé àwọn investors yẹn wọ́n ń ṣọ́ra ṣe ni láti gbéṣẹ́ wá. Kò ṣe pé wọn ò gbéṣẹ́ wá, but wọn ò lè fowó ńlá ṣe because of the insecurity tó wà ń lò.
Ṣé kò ń ṣe nínú àwọn policies yẹn láti make waves tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé bíbẹ̀ láti ń ṣiṣẹ́ wa tá dẹ̀ ń make owó wa? A dẹ̀ san ẹni àsọ client kankan, àsọ wọ́n nù rí. Just for this little time. By the way, Bọ́lá wa ńkọ́?
Ṣé ti rí, madam, lórí ti Mr. Bọ́láwá yẹn, ó le díẹ̀ mà, because why tẹ wà away, ó misbehave gan. Ńṣe ló mọtí káàkiri. Ó mọtí débi pé ó ti ń kó stigma bá orúkọ iléeṣẹ́ ẹ̀. At the end of the day, àwọn kan mú pictures ẹ̀ wá pẹ̀lú bó ṣe ti mutí ó. Ìdí nìyẹn tí mo ṣe decide pé kó gbélé ẹ̀ fúngbà díẹ̀. I sacked him.
Is that true?
Ah, madam, ó terrible gan.
But at the same time, ṣé ẹ ní contact mi lọ́wọ́ ni? Ṣé ẹ ṣáà ń pè mí? You call me, I know. Tó máa bá mi discuss other business matters, but you never told me someone was misbehaving as for you to sack him. Kí ló dé tẹ́ sọ fún mi? Tí n bá máa bá wí, máa bá wí náà. Bó ṣe jẹ́ pé ó wà nínú company yìí, ó ní nǹkan tó ń ṣe. And I have something special for him. Ó nídìí tó fi wà ń bẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kí n dé kí wá bá wí. Màá dẹ̀ lè mọ̀ bóyá a máa sack ẹ ni or à ní sack ẹ. Not that you now take such decision. Láì pè mí, láì bá mi sọ, ká jọ reach on what to do to him. You just sent him away. You sacked him.
I'm very sorry, ma.
It's all right. Ṣé ẹ bá mi gbúròó ẹ̀ síbi kankan rárá ṣá?
Ìkan nínú àwọn staff wa sọ pé wọ́n rí ní ògógóró joint kan ládùúgbò Bámẹ́kẹ́.
Ah. Okay. All right.
Madam, ṣé kìí ṣe pé ẹ fẹ́ pè padà?
Irú kí ni ká pè léyìí ọlọ lọmọdé kékeré tó ṣẹ̀ṣẹ̀ jí ní jíǹde ayé ẹ̀ tó dẹ̀ ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́.
Excuse me, ma'am. I'm sorry to bother you, ma.
Yes.
Mo fẹ́ rí yín, ma.
Ah, ṣé kò sí nǹkan kan?
No, at all, kò sí, ma.
You have to make it brief because I'm almost running late for my flight.
Okay, ma, I'll do as much as I can. Mo fẹ́ suggest ni, ma, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé mi, tẹ́ ẹ bá dẹ̀ níbí náà, nípa conference tẹ́ ẹ lọ yìí ni, ma. I wouldn't want you to talk first. Torí àwọn other competitors kọ́ má di pé wọ́n máa build lórí points àti ideas wa. You understand? Màá fẹ́ kẹjọ́ kí wọ́n kọ́ sọ gbogbo tẹnu wọn náà. Because kọ́ má di wípé they will now look more brilliant than we are based on the fact that wọ́n ti gbọ́ nǹkan tá a mú wá sí table. You understand me, ma? And then more PowerPoint wa, we have the masses behind us and we've done our market survey, so we know what we are going for. Kọ́ má di pé bóyá wọ́n mọ̀ jù wá lọ. I'm deeply sorry, ma. It's just a suggestion to better our company.
That's it.
That's it, ma.
Ọ̀rọ̀ ẹ yé mi. Thank you.
It's a pleasure, ma. Ṣé ma. Can you say flight, ma?
Ṣé irú ọmọ báyìí ló yẹ ká pàdánù nílé iṣẹ́ wa? Ká tiẹ̀ ló wá ṣìnà tó wọgbó lọ. Gẹ́gẹ́ bí ọmọdé, ṣé bí ẹ̀tọ́ ti wá ní láti pè padà ká dẹ̀ fọ̀rọ̀ wọn bó ṣe máa rìn.
Gbèrúra kó dámọ̀. Ó ṣáájú. Tó bá gbèrúra ló máa dámọ̀. Àlọ́ ti ṣáà fún mi jù. Tẹ́ bá ti gbèrúra ló máa dámọ̀. Ó ti dé o, ó ti wọlé o. Ó ṣáájú fún mi ní o. Tó bá gbèrúra wàá dámọ̀ ní ṣá. Ó ṣáájú. Ẹgbẹ́rúra ló dámọ̀. Ó ti ṣáájú fún mi.
Oṣooṣù.
Ó ti ṣáájú àbẹ́. Ọmọ gbèrúra tó dámọ̀.
Oṣooṣù.
Ẹ sọ mi, ẹ sọ.
Mo ti máa ń fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni ìtumọ̀ ó ṣú ọ̀jù yẹn?
Jẹ̀dí mi ni. Àgàgà títí bí ó bá ṣiṣẹ́ bí ọmọ oṣù 7.
Tibi, Tibi, what do you mean by Tibi? Kò yé mi tó.
Ọ̀gá Adé, ṣé ẹ̀ sí ń ta ni? Ẹ̀ sí ń gbòòrò ni?
Mo wà bá tíálì.
Àní ọ̀pá Mósè.
Oh, you know.
Tẹ bá gbé àgbo mi, tẹ bá gbé lura.
Okay.
Ó máa dúró tàǹdì báyìí ni. Àfi kó wálẹ̀.
Ah, ó ti yé mi. Ìyá ìgbé kan lura, ìyá mi gbọ́ jẹ́ o.
Ṣé olómi àbọ̀lọ́tí?
Stop it. I don't like it. Olómi báwo? Ṣé mo jọ small boy ni? Àwọn ọmọ kéékèèké ló mu olómi. Omi lọ́lọ́ tí kì í, kó jí pépé. Let me wound somebody. You know? Yeah, that's it.
Mo láti wọ́n ni o, kó ṣe déédéé.
It's the problem. Tó bá pọ̀ jù náà kò sí nǹkan tó fi ṣèyàn.
Irọ́ o. Tó bá pọ̀ jù kó dà. Má lọ ṣiṣẹ́ kíṣẹ́.
Wow, thank you.
Ó débẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀. Ah, ó ti ṣọ́ọ̀jù.
This is it.
Yeah.
Oh, come on, come on, stop it. Come on, stop it.
Ó ga o.
This is enormous. It is preposterous. You want me to help you? You know, it is actually preposterous. It can be barbaric if I don't know what I'm talking about.
Ẹgbẹ́rù mi ni mo sọ.
Like, seriously? Let's go. Interesting. Here. Here. You want to carry this?
Ó ti ń ṣiṣẹ́ nìyẹn.
Take it. Bye. Come on.
Gbẹ́rẹ́gẹ́ yẹn wò.
You know?
Wọ́n fẹ́ kú lálẹ́ yìí.
Meanwhile, come on, stop it.
Mo ti dé o.
No,
Ó tún lọ o. Ẹgbẹ́ lura kẹ yẹ̀ wò. Ẹ yẹ̀ wò. Trusted and confirmed ni. Ẹ yẹ̀ wò. Gbẹ́rẹ́ kẹ yẹ̀ wò. Mo ló dá mi lójú jù. Gbẹ́rẹ́ kẹ yẹ̀ wò. Ó ṣọ́ọ̀jù passing by. Gbẹ́rẹ́ kẹ yẹ̀ wò. Ó ṣọ́ọ̀jù. Gbẹ́lúra kò yẹ̀ wò.
Ó ṣọ́ọ̀jù.
Ta ni?
Wow, interesting.
Ọ̀dà olóyìnbó yìí rèé.
Interesting. That's me. You know? Jẹ́ kí n ní as usual.
Okay.
Okay. Yeah. Just give me as usual.
Ẹ pẹ̀lẹ́.
Ah, mo ti ń sáré bọ̀ from a long distance, trying to catch up with you. Is that it?
Bẹ́ẹ̀ni.
Yeah, thank you.
Àṣìṣà ni.
Sórí nǹkan tí mo máa ń sọ nìyẹn. Sórí 4 ó yàtọ̀ sí 24. Orí àwọn dọ́là ló máa fi 9 wé 90. Ọ̀dọ̀ sílífà mo ti máa mú jẹ̀dí tẹ́lẹ̀ tí mo rò pé mò ń jayé. Mi ò mọ̀ pé omi lásán mo fi ń jẹ̀bà. Sórí ẹ̀. Apart from that, there are some lunatics. Àwọn lettered human being. They insult me and talk to me anyhow. But jẹ́ wò mí, I'm a BSc holder. I am going for my masters and after that PhD. Lásán kọ́ ni mo fi old school sílẹ̀, professor lòun ẹ̀. Interesting. I know, I know.
Ẹ wò ó ṣọ́ọ̀jù fẹ́mi, ó ṣọ́ọ̀jù fàgbò mi, ìjọba sì gbẹlura yìí náà mọ nǹkan tẹ máa ń rí.
Ah, I know.
I know. Ẹ wo, ẹ má wulẹ̀ máa lọ sọ́dọ̀ sílífà mọ́.
Okay.
Èmi á máa gbé wá ká yín mọ́lé.
Eh? Nah, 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 nah. Kí ló mi bá gbé ká mi mọ́lé?
Àgbo lèmi máa sọ.
Oh, ó dẹ̀ dẹ́rù bà mí.
Ọ̀, kí ló ń dẹ́rù bà yín?
Stop.
Ọkàn yín dọ̀tí. Àdẹ̀mọ́rú yín. Tẹ bá rọ́bẹ̀ máa jẹ kọ́.
Ah, nah, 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 nah. I don't. Kai, I don't do shit.
Ẹ ló má jẹ para yín pẹ̀lú àgbo yìí o. Ẹ wọ ẹnu ẹnu yín. Ẹ wo gbó àgbo tẹ́ mu.
Oh, interesting.
Ó wà ń bẹ̀.
Oh, wọn kàn á tẹ̀ ní.
Irọ́ ńlá tẹ pa lẹ́nu yẹn. Ẹ wo ẹgbẹ́rún mi járe.
Interesting. Nǹkan tó máa ṣẹlẹ̀. Bá mi ṣe mọ́ bill tilẹ̀.
Ẹ má tẹ o.
No, I don't know how to tell.
Ẹ má tẹ o.
It's not in my nature. Kai. Yeah.
Ó ṣọ́ọ̀jù.
Ah.
Gbẹ́lúra kò yẹ̀ wò.
Ah. Àti wọ́n rìn ní problem báyìí sẹ̀mí kọ̀ déédéé wúwo. You know? Ah. Okay.
Ẹ jọ̀ọ́, mo béèrè ọmọkùnrin kan bí ni. Bọ́láwá.
Bọ́láwá. Ah, òṣàlẹ̀ béèrè yẹn, eégún ṣẹnu jẹ́jẹ́ mutí.
Ọkọ onípàràgà gbogbo àdúgbò yìí. Ah, lórí tàbí kan mo tún ṣèbà wọn. Ẹ wo fúláàtì wọn nìyẹn.
Ẹ ṣé. Kí ló ṣẹlẹ̀?
Tọ́, kò tiẹ̀ yé mi. Nìkan náà ṣáà máa ṣàánú wa ni.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, sórí tẹ́ẹ̀dá bá máa sọnù báyìí, gágágá báyìí lára ẹ̀ máa ń yá. Nìkan náà ṣáà máa kó wa yọ ni. Ìjẹta ni mo ní kí n lọ sọ́dọ̀ Sílífà pé kí n lọ wá nǹkan mu.
Sílífà? Ṣé bẹ́lẹ̀ lọ́bẹ̀ mọ́?
Ìgbà wo lẹ́yìn dé villas? Ebi ń pààyàn níwájú oúnjẹ ọ̀tá ẹ̀. Ọ̀rẹ́ kẹ̀dẹ̀rẹ́ ló kàn ní ògùn oúnjẹ kalẹ̀. Wo, mo try àti mo mọ́ra. Mo mú mọ́ra débi tẹ́mi mi gbé mọ́. Ìgbà tá gúrò fẹ́ pa mí, kí a mú gbàbẹ lọ. Nígbà tí mo débẹ̀ tá a mú nǹkan tán as usual. Ìkan náà tájọ máa ń ṣe fàájì bá ní ká tún sáré jẹ pẹpẹ súpù sàlẹ̀ ńbẹ̀ yẹn o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ò lẹ́ni tó máa dáná fún mi, ìfi nǹkan síkùn. Nǹkan tí mo mọ̀ last ní hospital mo ti lajú. Nǹkan tí dókítà bí lọ́wọ́ ẹ pé báwo ló ṣe ṣẹlẹ̀, ó ní ìgbà tó ń wà lọ, òun wá rí iná méjì, òun rò pọ̀ kadà ni wọ́n á ní kó òun gbà àárín ẹ̀. Ọ̀rẹ́ ìdìpọ̀ ọ̀rọ̀ kò ní ló sọ. Stupid guy.
Torí Ọlọ́run. Ẹ́ abẹ́ máa rí nǹkan. Kí lè tẹ́ fẹ́ dẹ́mi ara yín légbodò? Bẹ́ẹ̀ ni, torí wọ́n ní tíyàn bá fi ọgbọ́n lọ́gbọ́n kọ́gbọ́n, inú ilé ẹ̀ báyìí gangan ni wèrè ń gbé. Ah ah, ṣé lọ́dọ̀ ní kẹ́ mú ọtí àmupara ni?
Take it easy, take it easy. Kí lórúkọ yín yẹn náà?
Rónkẹ́.
Beautiful. Kì í ṣe pé mo dédé mutí o, mi ò dẹ̀ kí n ṣe aláàmúpayì. Nǹkan tó dé ló ní kán wá wò wọ́n. Ẹ̀rí, nǹkan tó bá fi mú ọ̀pọ̀lọ́ tó fẹ̀yìn lélẹ̀, dájúdájú nǹkan ṣe ni o. Because ọ̀pọ̀lọ́ kì í dédé fẹ̀yìn lélẹ̀. Ó máa ṣe o. Ṣé rí ikú tó pa Yemọja? Òun ló fẹ́ fi Olúwẹ̀rí ṣẹ̀sín. Ìfẹ́ mi olójú àpètúnpè tó ń ṣe múwá múwá ìtàpá ìyẹlé tó ń fo wágbà wágbà bíi tàdàbà níjù. Ṣé o mọ kinní kan? Ṣé o mọ̀ pé aṣọ tíyàn bá kówó rà, tó bá pẹ́ tó bá yá, ó máa ń ṣá?
Bẹ́ẹ̀ni,
Ṣé o mọ̀ mọ́tò tíyàn bá wá rà tó wá ń jọni lójú, tó bá yá ó máa ń dohun àkọ̀tì? Wọ́n á rí i pé ó gorí odó wọn ló mọ́.
bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀ pé of recent wọ́n á bẹ̀rẹ̀ sí ní rò wípé ṣé ìfẹ́ lè di nǹkan tí máa pa sí ṣá? Because ojoojúmọ́ báyìí nífẹ̀ẹ́ ń tuntun sí lọ́kàn mi.
Even me, bó ṣe ń ṣe ẹ́ gangan ló ṣe ń ṣe mí, òwe balẹ̀ ibì kan. Wo, mi wá tí ì rí ọkùnrin náà tó lè gba space ẹ nínú ọkàn mi. I love you.
Mò ń tàn mí níjọ́.
You serious no?
Lying to me.
I'm not lying.
Ò ń tàn mí.
Serious no.
Ok, kí ló tó wá sáré sọ nǹkan tó wà lọ́kàn mi?
Ah, torí pé mò ń rí ìjìmá ilé ni now.
Really?
Yeah.
Ṣé orí ẹ̀ èmi náà mi ì tí ì rí obìnrin tó lè gba space in my heart. Okay now, ṣé tíjọ́ tí mo wà ní school ní kí n sọ ni? Àbí tígbà tí kò sóúnjẹ tó jẹ́ pé wọ̀nyí nìkan náà ni? Baby, ò jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ọ̀run ẹ tí ò jẹ́ kó rí mi jábọ́. Because if not for you, where would I have been?
I don't like it. Mi ò fẹ́ kó má sọ ọmọ ọ̀rọ̀ báyìí. Wo, ṣé wo mọ̀ pé tó lólùfẹ́ méjì tó bá ń ṣe nǹkan fúnra wọn ni? Ara wọn ló ń ṣe fún náà. Ṣé tó bá fẹ́ mi sílé tán sí, ṣáà méjèèjì kọ́ la máa jàǹfààní ẹ̀ ni?
And that's true.
Yeah.
Combination of beauty and brain. That's my sweetie.
Hey.
Ah, baby. Ah, mo rò pé time ti lọ ní kí tètè wá sí yẹn kó má di pé uncle máa bínú tó bá délé.
Ah, oh. Tí mo ṣe wà pẹ̀lú ẹ látàárọ̀ báyìí, ara mi balẹ̀. Ṣé o mọ̀ pé ibi tó bá tutù nìgbín máa ń fẹ́ wà ni? Eh, bó ṣe dárúkọ ọkùnrin yẹn báyìí sí, ṣe làyà mi sáré já.
That's true. Bàyẹ̀ ẹja, kí ló ṣe wọ́n? Ṣé wọ́n máa bẹ́ wípé wá sọ́dọ̀ mi ni?
Oh, you understand?
Ah, make me understand.
I don't want to talk about it.
Ṣé wọ́n máa wọ́n ṣé wọ́n mọ̀ kó máa sọ́dọ̀ mi tẹ́lẹ̀ ni àbí?
Let's forget about it. Jẹ́ kí mo fẹ́ mú kí n bàbá lọ. Let's go now.
Máa mú sọ.
Let's go. Ah.
But seriously, kí ló máa bí wọn nínú kó wá sọ́dọ̀ mi?
Ó máa ga o.
Tí n bá ní kò sú mi, irọ́ ni mò ń pa o. So ibi tí yóò náà máa kí parọ́ fún ẹ, àfàìmọ̀ kí fanáyẹ̀ má padà bọ̀ o.
Ọlọ́run ò ní jẹ́.
Àmì àmọ́ kó má bọ̀ ní kókó o. Because lórí báyìí wà ìdádì kan fi mí lọ́kàn balẹ̀ ni mi ìmọ̀ kan tó fi mí lọ́kàn balẹ̀ yìí lórí. Ṣé ó dà kókàn fi lọ́kàn balẹ̀ lórí asán?
Méjì ibi tí miracle ti fẹ́ wá, kò sí kankan nù wá nílé tó mọ̀. Ṣé gbogbo bá ṣe wà ṣe ń sòtọ́ fún ẹ, kò sí nǹkan tó fi pamọ́ fún ẹ. Bá ṣe wà nílé yìí, gbogbo wa wó. Gbogbo bá ṣe wà nílé, owó pension dáàdì ní àgbọ́kànlé. Òun ni làwọn jẹgúdújẹrá ìjọba ẹ̀kọ́ tí wọ́n sàn yìí. Ah, wọ́n gbàgbé pé ìgbàlè yan ẹnìkan ò láyé. Wọ́n á fàyè ní mi lára. I struggle to get to where I am.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó máa ní sùúrù náà ni o.
Okay.
Because daddy tó fi yín lọ́kàn balẹ̀, ó máa ní nǹkan tó rí o. Wo, mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣiṣẹ́ ìyanu ni. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má ronú.
Kó tètè yà ṣe ni, kó tètè yà ṣe ìyanu yẹn pápápá ni. Ah, do you know what I've gone through ni? Mo kàn tójú mi rí kí tó rà admission, mo kàn tójú mi rí kí tó dé final year. So ìwọ mi lọ́mọ tójú òun rí nísàlẹ̀ odò kó tó mẹ́ja dókè odò. Kí ìyanu tètè yà ṣẹlẹ̀ ni, else I will be tempted to do what I'm not supposed to do.
You don't have to do anything.
Okay.
Please just be patient.
Mo ti gbọ́.
Ní sùúrù.
Kí ni mi ti ṣe? What have I not done to get?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's go inside.
Maybe I don't want to go inside. I don't want to go inside.
Ó yá, kí ló fẹ́ ṣe báyìí?
Mi ò lọ, let me take a walk. Tí bá take a walk, orí mi máa tutù. Mi ò take a walk.
Hey, let's take a walk together.
Ṣé o ti wá tọ́nà rè? Mo pàdánù bàbá, mo tún máa pàdánù education mi. Ah! Government, government. Ìjọba ilé padà dì mí o. Ẹ̀yin lè pa mí ní bàbá o, because tó bá yẹ pé fún màá lówó pension ẹ̀ ní, bàbá yóò bá máa kú. Èmi náà dé máa lọ sí school. Oh. What do I do? Ah. Ló jẹ́ fẹ́ rí lè. Bá ní ká tà á sí, mo ní bá mi fẹ́ máa gbé. Is this the end of the road? Mo lójú ẹ̀wà Ọlọ́run. Gbogbo wàhálà mi, gbogbo ìjìyà mi, ṣọmọ wa já sásán ni. Is it gonna end like this? Oh, oh God.
Kí ló fa ẹkún? Kí ló tó ń sunkún?
Bísí, kí ni ò fẹ́ kún? Dámilọ́, kí nìkan tí kò tẹ́ kún? Ògúndà kan dá mi, mi ò tí ì rè tutù ẹ̀ ṣe. Ògúndà kejì ló tún wọlé dé yìí. I lost my father and I'm about losing my education. Ó ní kí ló fẹ́ kún? Kí ló tí mi ò ní sunkún?
No. Why tó ṣe ń ṣe báyìí, Bọ́láwá?
Okay.
A máa nítorí pójú ń pọ́n wa láyé ká gbọ̀nà ọ̀run lọ. Ṣé bí ilé ayé náà láti máa yanjú ẹ̀? Kí ló fẹ́ ṣe rẹ̀ léṣe báyìí?
Okay.
Okay.
Kí ló wá fẹ́ ṣe ń sìn?
Kí ni mi ò fẹ́ ṣe? Ṣé mo mọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ lórí owó ni? Ṣé tó bá àṣẹ bàbá mi máa kú ni? Let me hear thinking. Ó ní kí ni mo fẹ́ ṣe? Bí títí bá lówó lọ́wọ́ máa kàwé. You know I love to go to school.
I know. Okay, I will give you money.
Now I've lost everything.
It's okay, I will give you money.
Oh.
Gbà. Take money. It's okay, stop crying. Take. Wo, mo ń tọ́jú ẹ̀ látọjọ́ ìjọ 1,000, ìjọ 2,000. So ó máa yọ half, ó máa fi sílẹ̀, so ó máa fi half yòókù sí pé o fẹ́ jáde, o fẹ́ lọ school, o fẹ́ jẹun. Okay, stop crying.
I'm not crying again.
Everything will be fine.
I'm not crying again. I'm not crying again.
Okay.
I'm not crying again. I'm not crying again.
Stop crying. Do you want me to start crying you? Okay.
Debisi, I am going to ask you for the last time.
Sir.
Níbo ló gbé owó mi sí? Where's my money? Ah! Debisi, ingrate ni ẹ o.
Yes, sir.
You're such an ingrate.
I know.
Àti ẹnìkan la jọ ń gbénu lé. Báwo lowó ṣe disappear?
Mi ò mọ̀ mọ́.
Mo ló gbé owó mi sí, Débísí. Where is my money, Débísí? Where's my money? Where's my money? Owó mi dà? Owó mi lọ. Where's my money? Owó mi dà? Give me my money now.
Sí, kí ló dé tó sọ fún mi pé uncle ẹ ló lówó tó kù?
Ṣé tó tún padà sẹ́yìn sìn? Ṣé bí mi ni wọ́n nà? Tí bá torí ẹ̀ jìyà, kò sí nǹkan kan tó lè ń bẹ̀ ẹ́. Tí mo bá ṣáà ti wà òkè, wo even gan, owó tí mo kó fún ẹ lọ school fees mi wà nù ẹ̀.
Ah, ah, Bísí, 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 why? Why? Kí ló dé tó máa ṣe olú ẹ̀ náà? Why?
Tí mi ò bá ṣe, ta ló tún fẹ́ ṣe? Ìwọ náà wò, Ọlọ́run ràn mí lọ́wọ́. Ṣọ́lọ́run máa fò wá látòkè wá ràn yàn lọ́wọ́ ni? Ṣé béèyàn kan náà ló máa rán láti ràn yàn lọ́wọ́? Kò sí nǹkan kan tó bá dé nínú kí n ṣe o.
But ẹ̀rù ń bà mí o. Ṣé o mọ̀ pé àwọn èèyàn ní àwọn ti sùn jẹ́jẹ́ kí n má kó wọn sí wàhálà? Tọ́ńkù ẹ̀ bá wá pẹ̀lú ọlọ́pàá, tó bá di ogun, tó bá di wàhálà, bó ló fẹ́ sá lọ?
Òun má jẹ́ kẹ́rù bà ẹ́. Níwọ̀nba àgbà tí wọ́n bá ti nífẹ̀ẹ́, tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Tàdé tí promise pa máa fẹ́ra wa, gbogbo ìyà tó bá wà ńbẹ̀ mo máa faradà. Uncle mi ò lè wá síbí báyìí, wọn ò dẹ̀ tiẹ̀ lè ronú wá síbí báyìí rárá rárá. Don't worry.
I'm sorry.
It's okay. I'll be fine.
Jẹ́ kí n tètè wá sí kí lè má tún ṣe jù, má sì wọ́n tún máa nà ẹ́. Má tiẹ̀ rí bí wọ́n tiẹ̀ trace ẹ̀ wá gan pàápàá.
Mo mọ̀ ìgbà tí mo jáde níbí, wọ́n tiẹ̀ ti sùn.
No, wáyé kó pẹ́ lọ ní. I'm so sorry.
Hello, Bọ́lá wa. Mo wà okay. Mo wà nílé. Àwọn kò sí nílé, èmi nìkan mo wà nílé. Good news. Kí nìyẹn? Anyway, mo wà nílé, màmá expect ẹ. Alright. Good news.
Bísí. Bísí. Kí ló ń bẹ́ mi fún sí? Why tó ń deny mi ní access? Ṣé mi àti ẹ̀ṣẹ̀ jọ ń ṣe kinní yìí?
Mi ṣe mọ́, mi ṣe mọ́, mi ṣe mọ́, ó ti sú mi ah.
O ò ṣe mọ́.
Nínú nǹkan tí wọ́n mi ṣe tẹ́ ń fọ́ sí mi ṣe.
O fẹ́ máa deny access mi, àbí? Orí ẹ̀ ti dàrú. You want to listen to me now? Ká tiẹ̀ wá gbà pé ẹ̀ṣẹ̀ ni gbogbo tí mò ń ṣe bọ̀ látẹ̀yìn. Sórí owó mi tó wá gbé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, mi ò lè ever forgive ẹ. Sórí anywhere tí n bá ti mú ẹ nírun ni. Fún bíi 2 months ni màá fi ṣẹ́ léṣe. Anywhere tí n bá ti mú ẹ, bó ṣe kitchen, irun ni. Bó ṣe toilet, irun ni. Bó ṣe anywhere, you pay for that money. Máa ṣe léṣe. Má yẹ kí n kọ́. Baby. Hey, hello? Mommy! Ó yẹ dàrú. Ó ló kí mi pẹ̀lú kíní kan. Mo ṣe this time around, anywhere tí bá ká ẹ mọ́, wíwó ni. Bó ṣe kitchen, wíwó ni.
Bísí! Somebody help! Bísí! Bísí! Àbọ̀dọ̀ ẹjọ́! Somebody help!
Ìfẹ́ mi, ó dé jọ́, ó dé dáríjì mi.
Èmi nìyẹn. Mo ṣe máa fipá bá mi lò nìyẹn.
Wọ́n fi bàbá ẹ lò.
Bẹ́ẹ̀ni, tó fà á tó jẹ́ pé tí n bá wà lọ́dọ̀ ẹ̀, mi kì í máa fẹ́ tètè lọlé. Torí pé ìtorí yẹn kò kí ń ṣe àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn.
Ẹlẹ́kẹ̀ like four times? Pẹ̀lẹ́ ni wọ́n ṣe kí ni? Kí ló dé tó wàá sọ fún mi?
Ó ṣòro sọ torí pé mi ò fẹ́ bára mi lórúkọ jẹ́. Mi ò fẹ́ báyìí nínú jẹ́ torí pé mo mọ̀ pé ó nífẹ̀ẹ́.
No, listen, listen, you know what? Your condition tó wà kó lè ká ti máa sọ lọ́kàn báyìí, ṣùgbọ́n just put yourself together and be fine. Ọlọ́run àbáwá bẹ́ṣù wí. Ọlọ́run ti jẹ́ ká mọ̀ pé ọkú ẹ̀ lèṣù tó fẹ́ da ewúro sí oyin mi àti ẹ̀. Mi lè fẹ́ kó rúgbìn yẹn nírú condition tó wà, just stay calm.
Ah, orí orí.
Kí ló ṣe?
Ah!
Bísí, sorry, nǹkan tí mo lè ní kó calm ni Bísí. Bísí, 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 Bísí.
Ọ̀rọ̀ yìí ó ṣe mí láàánú. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìyẹn ò ní kẹ́ wá ṣera yín léṣe. Gbogbo ìwà tẹ́ ń wò yìí gan, kò lè dùn máwọn òkú ọ̀run nínú. Ṣé ẹ fẹ́ kí wàhálà wọn já sásán? Ìyàwó yín gan, ó fẹ́ kẹ́ ẹ di ohun àmúyangàn láwùjọ ni. Bàbá yín wá wò pé ayé tí ẹṣin ò jẹ, kí ìwòdì òun kò jẹ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, máa dẹ̀ fẹ́ gbà yín lámọ̀ràn kan. Á dáa kí ẹ dùn àwọn òkú ọ̀run nínú, kẹ́ẹ̀dẹ̀ gbé orúkọ bàbá yín lárugẹ. Ṣé wá rí gbogbo atótónu mi látàárọ̀? Kò ju wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má mutí mọ́.
Ọ̀dà. Ó ṣe nǹkan. Àbílẹ̀.
Eléyìí wá ń kọ́.
Bros, mọ́tò.
Wèrè ń sá eré.
Ó ń sá àà ká ní kò ń ṣọpọlọ táwọn gan lò fún. Tú gbogbo
Ah, no, no, no.
ìjọ gbogbo àwọn eléyìí jáde kó.
Ọmọkùnrin àti nǹkan nù báàgì tó ló sì ń gbé káàkiri.
Kí ni wà kí ló ṣe wọn náà tó ń tu kíní bí kíní?
Ẹ kí ló wá ń lé mi fún gbà yẹn?
Tú dáadáa náà, wo bí ẹ̀yìn yẹn náà.
Ọmọ má jẹ́ kí n máa tú nǹkan kan dáadáa mọ́ jà, ó ti dọ̀sẹ̀ lára kùtùkùtù yìí jà. Má tú ọ, fi wèrè lẹ́fọ̀ ló sì fi lẹ̀ fún jàre.
Dúró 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 dúró. Dọ́kúmẹ́ǹtì lélẹ́yìí kó jọ yìí, àbí àwọn olórí burúkú la jí rí láàárọ̀ kùtùkùtù báyìí? Dọ́kúmẹ́ǹtì ló kó jọ yìí.
Wo má máa tú ọjà rẹ̀, ṣé o ti rí pé kò sí nǹkan kan bí wọn? Kí la fẹ́ fi lè ṣe?
Ẹ́ àyírọ́ má jà ṣe báyẹn.
A ní ìdẹ̀.
Ìwọ náà rí gbogbo àwọn iṣẹ́ tó wà bíbá yẹn, document ni. Bó ṣe wà ní document ńlá ló ń wò yìí. Gbogbo àwọn eléyìí gan akọ̀ṣe lè ṣàánú ẹ̀ pé kàkọ́ bá gbé sí ẹ̀gbẹ́ kan tó bá dẹ̀ ti ń ṣe òṣì ibi tó ti ń sáré ẹ̀ kiri, ó lè lọ bá pàdé. Ó mọ̀ eléyìí ó sì lè dé ibi gíga ńjọ́ kan kókò lọ wọn.
Ẹ kò sí wàhálà ń gbà yẹn. Tó bá ti sọ bẹ́ẹ̀, ó lè dọjọ́ iwájú tó bá ti rí iṣẹ́ gidi tó gbójú ọwọ́.
Ó lè ó ti yẹ báyẹn.
Kò sí ṣòro.
Gbogbo eléyìí gan yìí ni jẹ́ kí mo lẹ eléyìí mọ́nú àpò tèmi.
Ó ti wá di wà ní parí àjù lẹ́yìn ìwọ wàá bá gbé wàhálà ẹ̀ lọ́wọ́.
A máa fi gbọ́ orin tè kò sí èrè kí ni má jà gba báyìí mọ́, ó léwu. Bàbá gba bíbá ìpẹ́rẹ́.
Ọ̀gbẹ́ni alákọ̀wé. Àṣé kò sí kankan nu báàgì tó ló ṣe ààrẹ ń gbé káàkiri.
Ẹ bọ̀ ẹ certificate mi ló wà ní mo ń wáṣẹ́ ni.
Mo mọ kálẹ́mi kò mọ iye education ni màá ti gbọ́n ya tipẹ́tipẹ́. Màá nǹkan tẹ́lẹ̀ dá ibi un yẹn o.
Ah, ẹ má yá o. Ah, bọ́dá ṣe tẹ́ bá ya èmi gangan better. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà ẹjọ́ torí ọmọ fọlọ́ba bẹ́ẹ̀ ni daddy, ẹ bá ń bẹ bọ̀dá yìí ẹjọ́.
Gbà táwọn ti bó ń bẹ̀, a máa gbá báàgì ẹjọ́ rẹ.
Wá farabalẹ̀, kí ló máa mú fáwọn àti káfíńsà.
Ẹ tí ẹ sì fún wọn ṣe ń jì káwọn náà tí ẹ sì fi mú nǹkan tá a bá ń lọ sígboro.
Ẹjọ́ torí ọlọ́ ẹ má ṣe èmi gan mi ò lówó ọ̀kadà mú fẹsẹ̀ mi.
Àlàyé àwọn eléyìí ò ṣe kiri já máa lọ́jọ́.
Kó sì gbọ́bẹ̀, kó sì lọ́jà rẹ lórí olóorun. Ẹ káàsán o.
Yeah, ẹ káàsán. Oh, báwo ni ìyá mi?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Pẹ̀lẹ́, ṣé kò rẹra?
Ṣé wàá pa? Ẹ jọ̀ọ́, Ọlọ́run jẹ́.
Báwo wá níbi tẹ́ lọ?
Òun ò dáa rárá o. At all, kò dáa rárá. Kí ni wọ́n ní kí n lọ mú sack letter wá?
Sack letter bíi ti báwo? Ẹ̀yin ò dà, bóyá sack letter tán ní kẹ́ mú wá yẹn, tẹ́ bá mú lọ, bóyá wọ́n máa padà gbà yín ni.
Nǹkan tí mò ń sọ yìí, àti ìwé tí wọ́n fi dá mi dúró mi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ní lọ mú wá. Nǹkan tó kọ sínú ẹ̀ ò dáa. Wọ́n ní ọlọ́tí àmupara ni mí, pé ọtí ni mo mu títí títí mo fẹ́ borúkọ ilé iṣẹ́ jẹ́. Fún oúnjẹ káwọn dá mi dúró. Ṣé irú ìwé yẹn ṣe mú lọ bí tíyàn ti ń wáṣẹ́ ni?
Ẹ wò, mo fẹ́ sọ̀rọ̀ òmùgọ̀ kan, àmọ́ mo kàn fẹ́ dá lábàá ni o. Ṣùgbọ́n nínú ìbá tó wá dùn tẹ́ bá lè ṣe. Ibi tí wọ́n ti sack yín jọ sí yẹn, kí ló tẹ́ ẹ̀ padà lọ bẹ̀?
Wọ́n náà wá fi wáṣẹ́ ẹ̀sìn, wọ́n á lù ú. Wọ́n náà jẹ́ kó jẹ́ kí n wọlé ni. Kí wọ́n á tiẹ̀ lọ dírò lè mọ́lúwà ẹ̀ padà síbẹ̀ yẹn. Ẹ wo ìyá mi, ẹ ra jókòó báyìí kí n máa wojú Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀.
Èrò ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ wò, ṣé bó ní ìtàn fi sack yín gbà yẹn? Nítorí àwọn ìwà tẹ́ ń wú gbà yẹn ni, bíi kẹ́ mutí àmupara, ẹ wà responsible, gbogbo nǹkan bẹ́ẹ̀ náà ṣe sack yín gbà yẹn. Àmọ́ ó dá mi lójú pé tẹ́ bá débẹ̀ nísìn, tí wọ́n rí i pé ẹ ti yíwà padà, wọ́n ní ìrínisí nìsọ̀ni lọ́jọ́, tó bá fi rí yín nísìn, wọ́n á gbà yín padà. Ẹ jẹ́ ká dán wò.
Okay. Gbìyànjú. Okay.
Ẹ ṣe ṣẹgbọ́n, ẹ ṣáà máa worry, lágbára Ọlọ́run gbogbo ìkólọ yín pátápátá lọ́lọ́run máa bá mi dá padà fún yín.
Àmín, àmín àti tiyín náà.
Inú yín á dẹ̀ dùn.
Àmín, àmín àtẹ̀yìn náà, ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé ẹ ti wá wá nǹkan jẹ báyìí?
Ẹ ìyá mi, a máa ń jórí ọ̀fẹ́ Ọlọ́run.
Mi ò dẹ̀ mọ̀ bóyá mi ò mọ̀ nǹkan tẹ ní kitchen yín.
Ẹ gàrí díẹ̀ ṣì wà pẹ̀lú ọbẹ̀ ata díẹ̀.
Ìyẹn náà dà, ẹ jẹ́ kí n bá yín tẹ̀bà. Ṣẹ gbọ́?
Ẹ ṣé, ẹ ṣé ìyá mi, ẹ ṣé. Àmín.
Mo rí greenhouse kan bẹ́ẹ̀ ní fọ́nrán tó jẹ́ kí n tó ṣe wà.
Ibẹ̀. No, nǹkan tí mo sọ yìí, as in very big building, kò lè jẹ́rú, I mean big green and lemon ni, then flowers wà wájú ẹ̀ báyìí. Ibẹ̀. Ẹ mo rí tap omi wà ń ta. Tap omi then ibẹ̀ ni. Ah, ok.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán. Báwo ni?
What's you, what's going on?
My name is Ronke. Sit down.
Pardon me, but what's happening?
Take it easy. There's nothing. Just sit down.
I don't get, sorry, what's going on? Kí ló ń ṣẹlẹ̀? Where am I? What's...
It is well.
Ẹ káàsán.
Ẹ jókòó. Ẹ jókòó, máa explain fún yín. Okay, sit down. Mo mọ̀ pé ó yà yín lẹ́nu pé ẹ rí. Mo lè mọ̀ pé ó yà wọ́n náà lẹ́nu. But máa explain gbogbo ẹ̀ ṣe jẹ́. Sis, ṣe rántí ijọ́ kan tí mo wá sọ́dọ̀ yín tí ẹ ń ronú? Sister mi, sister mi, kí ló dé? Ẹ wo, ìrònú ò kí ń fa nǹkan tó dáa sára o. Láti bí ijọ́ mẹ́ta, ìrònú ronú ni orí ìrònú lẹ wà, kí ló ṣẹlẹ̀? Ṣé báwa méjì yìí náà ni? Tí kankan bá ń bọ́dà yín, ẹ̀ẹ́dẹ̀ bá mi sọ́kájọ sọ̀tẹ̀.
Ọmọkùnrin kan ni. Ọmọ tó ń ṣiṣẹ́ fún mi lọ́fíìsì.
Okay.
Ṣé wàá rí ọmọdé yìí? Mi ò mọ bí mo ṣe lè describe ẹ̀. I could call him an angel and at the same time mo tún lè sọ wípé lucky man ni. Ó dàbí pé God sent ni. Very hard working. Ìdí tí mo dẹ̀ ṣe sọ pé lucky ni wípé àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lọ́dọ̀ mi, mi ò rò pé ibì kan wà tí wọ́n ti ń pínṣẹ́ tàbí tí wọ́n ti ń fúnyàn níṣẹ́ tí boy máa débẹ̀ tí ò ní gbàṣẹ́ wá fún mi. And apart from that, ó máa tún finú fílẹ̀ fúnra rẹ̀ láti mọ ibi tíṣẹ́ wà. Á lọ gba different kind of contract wa. Àwọn míì tá a bá tẹ̀lé handle ẹ̀, á wá bá ṣe máa handle ẹ̀, tá a máa ṣe, tá a máa send ẹ̀ padà sí wọn, tá a lè máa gbowó wa. He is such a blessing.
Kí ló wá ṣe?
Ṣàdédé ló bẹ̀rẹ̀ sí ní máa mú para ọtí. A máa wá mu ọtí ìbí ẹni wípé wọ́n ṣépè fún un. Ó ti wá ń ba reputation wa jẹ́. Gbogbo ibi tó bá lọ, tó bá ní kóun lọ defend contract wa báyìí, wọ́n máa lè wálé láti bẹ̀. Díẹ̀ díẹ̀ díẹ̀, bírí bírí, iṣẹ́ tá a máa ń gbójúlé tó jẹ́ pé wọn kì í pẹ̀lú mí àfi àwa, ó ti bẹ̀rẹ̀ sí ní já wálẹ̀. Ṣó fẹ́ gbọ́? From 100%, ó ti wá sí 25. And it means I am going down. Not that I'm going down, pàápàá, I am down. Ìgbà tí mo wá travel, mo wá ò pé tí n bá dé, I'll call him, talk to him. Probably I might be able to help. Wọ́n kì í tó dé, wọ́n ti sack ẹ̀. Mi ò mọ bó ṣe rìn. Ó ti wá lọ sí from fry pan to fire is getting worse. Ẹ̀rù ń bà mí.
Ó tó rònú lóòótọ́, ó tó rònú. Yes. Látijọ́ yẹn mi ò wá òkè pẹ̀lú mo ṣe bá yín lọ́jọ́ yẹn. Bí mo ṣe decide lọ́kàn mi nìyẹn pé for you to think about this guy, that means pé guy yẹn wà very important ní ilé iṣẹ́ yẹn. Bí mo ṣe rò pé màá make sure pé mo wà. Bí mo ṣe decide láti máa lọ ta pàrágà nìyẹn. Torí mo gbọ́ nínú story pé ó like àti máa mutí gan. So mo wá rò pé nǹkan tó nífẹ̀ẹ́ sí jù ní máa ta, so that màá lè wọnú ayé ẹ̀.
Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń ta nìyẹn, mo dẹ̀ pàdé ẹ̀, bá ṣe di ọ̀rẹ́ nìyẹn. Mo dẹ̀ make sure pé mo find out nǹkan tó fà á gangan tí wọ́n fi mọtí. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti yí padà. He's a changed person now. Mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́, kí bá mi gbà padà sí iléeṣẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, sis.
Baraka, or what did you call it? You did all that for him?
And for you too.
You should be grateful. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà.
You're welcome.
Ó máa jọ mí lójú. And I owe you one. Mo máa change mọ́tò ẹ̀. Irú brand tó bá fẹ́, just tell me.
Hey, sis mi.
Ó ga o, thank you very much. O ṣé gan ni mo dúpẹ́.
Sis mi, mo fẹ́ wà sọ pé ẹ ti gbà.
You can start work tomorrow morning.
Yes. Yes. Yes.
Báwo ló ṣe mọ gbogbo parada? Are you serious?
So what do I offer you?
No, I'm fine. I'm okay.
Are you sure?
Ah, very sure.
Àbí ṣé wàá gbẹlura?
No, mi ò kì í gbẹlura mọ́.
Ah ah, olóbi àbọ́lọ́tí.
But still offer him something.
Well, if you insist. Thank you, ma. Ah,